فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad. Ọlọ́run bá ní ṣe kẹ́gẹ̀ fún Ànábì wa Muhammad, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi wá kárí gbogbo wa tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn ní ti dáadáa lọ fi díjọ́ kẹ́yìn. A kí ọkùnrin, a kí obìnrin, a kí ọmọdé, a kí àgbà ní gbogbo ibi tá a ti láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Eléyìí ni ètò wa lórí Sunna TV, ìkọ́ èdè Lárúbáwá, kíkọ́ Lárúbáwá, sísọ Lárúbáwá. Àánú Ọlọ́run ọba lèyí, ìkẹ́ Ọlọ́run lèyí, abẹ́ Ọlọ́run tó ṣerúfẹ́ eléyìí fún wa, kí Ọlọ́run kó bá ní fi àlùbáríkà sí ìmọ̀ tó lálùbáríkà báyìí. Ọlọ́run jẹ́ ó pọ̀ nú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ohun tá a bá máa kọ́, Ọlọ́run jẹ́ á fi wúlò fún ẹ̀sìn Islam. Olórí mímọ̀ náà nìyẹn, pé kí ìmọ̀ kó wúlò fún ẹ̀sìn. Ọlọ́run ṣe ìmọ̀ wa ní ìmọ̀ tí ó máa wúlò fún ẹ̀sìn. Aṣàdúrà púpọ̀ bá a ṣe máa ń ṣe fáwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ o, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ fi débi tó parí sí. Kò séyìí tó pamọ́ sí Ọlọ́run ọba nínú gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú nídìí ètò yìí. Ọlọ́run mẹ́ni kọ̀ọ̀kan, Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run yóò bá ní san yín lẹ́san rẹ̀. Gbogbo iṣẹ́ ìṣe wa, àlékún àlùbáríkà yóò máa kún, iwájú iwájú náà ni a máa lọ. Gbogbo ìta wa ń ṣe yìí, Ọlọ́run kò ṣe ní sábàbí àforíjì, sábàbí àánú fáwọn tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀, tí wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba. A ṣàdúrà fún wọn, àwa ṣàdúrà fún gbogbo wa náà tí Ọlọ́run ní kí a máa wo Sunna TV, tó ṣe pé à ń tẹ̀lé wa lórí ètò yìí. Gbogbo ohun tí ń lọ lórí Sunna TV, gbogbo ẹ̀ lẹ́ ń tẹ̀lé. Ọlọ́run yóò san wá lẹ́san rẹ̀ o. Ọlọ́run jẹ́ àjèrè rẹ̀ láyé ń bí àti ní gbangba àlìkìyàmà. Ìdánilẹ́kọ̀ọ́ wa lórí Sunna TV gẹ́gẹ́ bí ìkọ́ èdè Lárúbáwá, bí a bá sáré jojú sí ohun tá a ti kọ́ wa lọ, a rí pé ibi tí a ti dúró náà ni àlàyé nípa ohun tá ń pè ní àlùmọ́dù, ìfà àmì tí a fi ń kànkan. Àjọ yé wa pé àwọn àmì tá a máa ń fà mẹ́ta ni wọ́n jẹ́ nínú èdè Lárúbáwá. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà ni alif, èkejì náà ni ya, ẹ̀kẹta òun ni wá. Alif òun náà ni a gúngùn tá a máa ń wí, èkejì òun ni i, ẹ̀kẹta náà ni u. Ó jẹ́ mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta yìí fífà ni. Aláwọn àmì tá a máa ń fà, a sì láwọn àmì tí a kì í fà. Àwọn èyí tí a yìí fà náà ní àwọn kan tá a mọ̀ ní fataha, kasra, dọ́mà. Àwọn èyí orúkọ ni o, orúkọ ni. Tá a bá sọ pé fataha, ohun tá a fẹ́ lò pẹ̀lú rẹ̀ náà ni a. Tá a bá sọ kẹsọ̀rọ̀, ohun tá a ní di pẹ̀lú kẹsọ̀rọ̀ òun náà ni i. Bàbá ní dọ́mà, u la ní di pẹ̀lú rẹ̀. Ó jẹ́ nǹkan mẹ́fà, ó jẹ́ mẹ́fà. Mẹ́ta kúkúrú ń bẹ, mẹ́ta gúngùn ń bẹ. Bá a bá gbìyànjú tá a mọ ìyàtọ̀ láàrin àwọn àmì yìí, àwa náà rí i pé alhamdulillah, gbogbo ohun tá a bá bá pàdé, ó ṣe òkè ni o, òkè àràfi ni, àbísàlẹ̀ àràfi, àbó ṣe wájú rẹ̀ ni, iwájú àràfi, a máa rí i pé alhamdulillah, a máa rọ́nà àbáyọ ń bẹ̀, a máa rí i pé à ń rí kà. Kí Ọlọ́run ọba kó ṣe amọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, bá a ṣe parí ìpele ni, inú ìpele mi la fẹ́ bọ́ sí nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí náà ni àmì tá ń pè ní sukun. Ẹ̀rí àmì tá ń pè ní sukun náà la fẹ́ bọ́ sí. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, yóò da bàbá yìí ńgbà tí bàbá tó ní tíra tá a mọ̀ sí Nurul Bayan, Tíra Nurul Bayan, tíra yìí náà là ń kéde rẹ̀ fúnra wa lójoojúmọ́ pé ẹ má jẹ́ ó pẹ́ sí wa, ẹ jẹ́ ó wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Tíra yìí, ẹ jẹ́ ó wà pẹ̀lú wa. Ó ṣọmọdé ni, a nídìí rẹ̀, àgbàlagbà a nídìí rẹ̀, láwa tá à ń fẹ́ láti jẹ́ kí èdè Lárúbáwá wa ń pé a mọ̀ kankan, a lè yí ẹnu padà tá a bá rí Lárúbáwá pé wọ́n kọ Lárúbáwá kalẹ̀ pé eléyìí a lélẹ́yìí, eléyìí a lélẹ́yìí, eléyìí i lèyí, èyí i lèyí, àyè tí mo ń wò yìí u ni àbí u lélẹ́yìí. Ẹ̀rí, a nídìí tíra yìí lẹ́gbẹ̀ẹ́ wa, a nídìí tíra yìí púpọ̀. Tíra yìí a sì ń sọ fún wa pé kì í ṣe ohun tó ná wa, kò ná wa ní nǹkan kan. Ẹ̀rí, Nurul Bayan kò ná wa ní nǹkan kan, ká gbìyànjú ẹ̀ kó wà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run yóò sì ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà tí bàbá yìí tó ṣe àwọn àlàyé nípa almudud, tó wá parí gbogbo àlàyé tó ṣe, ó wá fi ìdánilẹ́kọ̀ọ́ kan sí ìparí rẹ̀. Eré ìdánilẹ́kọ̀ọ́ yìí ń bẹ láàgbà fi lọ sínú ìdánilẹ́kọ̀ọ́ tuntun tá a fẹ́ ṣe lénìí. Ẹ̀rí, kí làwọn nǹkan tó gbé síbẹ̀? Ó gbé nǹkan kí ó fi àwọn nǹkan kíkà kan síbẹ̀ tó sì yẹ pé ká kà, nítorí pé gbogbo ohun tá à ń kà bọ̀, a máa rí i pé gbólóhùn àràfi gbólóhùn, ṣùgbọ́n ká wá tò sínú júmúlà nínú ọ̀rọ̀. Ẹ̀rí, bó ṣe yẹ ká máa bánú ọ̀rọ̀, ibi tí ìparí ohun tó jẹ mọ́ mudud, ibẹ̀ ni bàbá yìí gbé àwọn kìíní sí. A lọ sí inú page tí ń jẹ́ page 38, tí ń jẹ́ 38. Ẹ̀rí, ẹ rí i pé náà ni wọ́n gbé síwájú wa yìí. Ẹ jẹ́ a jọ ka ohun tí ń bẹ nínú àwọn nǹkan tí bàbá yìí kọ síbí. Látara rẹ̀, ká wo àràfí, ká sì wo àmì, ká wo àmì kúkúrú, ká sì wo àmì tó gùn. Àwọn nǹkan tá a fẹ́ lò ń bẹ̀ ni tàràfí. A ti parí iṣẹ́ pẹ̀lú àràfí, a ti parí iṣẹ́ pẹ̀lú àràfí, ṣùgbọ́n yóò máa a máa ránra wa létí nídàkọ̀kan. Èyí tá à ń bá lọ sìn náà làwọn àmì tá a fi ń ka àràfí. A ti sọ fúnra pé Lárúbáwá kíkà, a máa ń gbé látòrí àràfí. Eré àràfí la ti máa ń gbé. Bí àràfí bá ti dáyàn lójú, nítorí bẹ́ẹ̀ ìwọ tó ṣe pé ò bá wa bẹ̀rẹ̀ ètò yìí, tó wá bá wa lórí àwọn àmì tá a fi ń ka nǹkan, èyí tí ò bá dáa jù ni kó padà síbi àràfí, kó jẹ́ kí àràfí ni kó dá ẹ lójú, kó mọ̀ kó dá ẹ lójú. Tó bá dá ẹ lójú, kó wá bọ́ sórí àmì. Báràfí ò bá dá ẹ lójú, tó bá lọ fẹ́ lo àwọn àmì yìí, ó mọ̀ sí í lò. Ẹ̀rí, bàbá wò á rí i pé bàbá yìí sọ fún wa pé sáàmì, sáàmì, ẹ̀rí, sáàmì wàyúsùfù, wàyúsùfù sọdíkọ́ọ̀nì, sọdíkọ́ọ̀nì. Ẹ̀rí, sáàmì, sáàmì pẹ̀lú Yusufu. Ẹ̀rí, sáàmì, gbogbo àná láti mọ̀ pé orúkọ là ń pè ní sáàmì. Ẹ̀rí, ó pọ̀ lọ́dọ̀ wa. Sáàmì, ọkùnrin ó máa jẹ́ sáàmì, obìnrin ó máa jẹ́ sáàmíyà. Ẹ̀rí, méjì náà ni sáàmì, sáàmíyà. Ẹ̀rí, Yusufu, a sì mọ Yusufu náà. Sáàmì àti Yusufu sọ̀díkọ́ọ̀nì, ọ̀rẹ́ làwọn méjèèjì, ọ̀rẹ́ làwọn méjèèjì. Àmọ́ kí la fẹ́ mú nù gbólóhùn yìí? Àkọ́kọ́, kí làwọn àmì gúngùn tí ń bẹ ńbẹ̀? Kí làwọn àmì kúkúrú tí ń bẹ ńbẹ̀? Ìyẹn ló ṣe pàtàkì lọ́dọ̀ tiwa lénìí. Ẹ̀rí, àmì bàbá wo sáà, á rí i pé sin lẹ́yìn ẹ̀ ó kan kí ni? Àgùngùn la fi pè ní sáà. Ǹgbà tá a bọ́ sórí mim, á rí i pé yá àgùngùn ló tẹ̀lé. Ẹ̀rí, a rí voyelle lẹ́yìn sa, a tún rí voyelle lẹ́yìn mim. A ti sọ fúnra pé consonne àti voyelle wọ́n jọ máa ń rìn, àràfí àti àmì wọ́n jọ ń rìn inú Lárúbáwá ni. Àmì lè wà lókè tó bá ṣe pé kúkúrú ni, yóò wà lókè àbí kó wà ń sàlẹ̀. Àmọ́ tó bá ṣe pé gúngùn ni, ìparí àràfí lẹ́ẹ̀tì máa rí i. Tó bá ṣe pé àmì gúngùn ni, ìparí àwọn àràfí lẹ́ẹ̀tì máa rí. Bá a bá ti rí àràfí kan, á rí i pé tó bá ṣe pé gúngùn ni, wọ́n ó fi gúngùn síwájú rẹ̀. Àmọ́ tó bá ṣe pé àmì kúkúrú náà fẹ́ lò, tí ò bá wà lókè, yóò wà ń sàlẹ̀. Ẹ̀rí la fi ní sáàmì.
Wa, ẹ bá wo wà nísìnyí, ẹ rí i pé wà ò ní àmì tí ń bẹ lórí àmì kúkúrú ni. Ẹ̀rí wa yú, ẹ̀rí gúngùn ni. Yú su, su kúkúrú ni, fu kúkúrú ni. Yusufu sọdí, ẹ̀rí sọ dí dal pẹ̀lú yá gúngùn nìyẹn. Dí, ẹ̀rí sọdí kọ́, kọf àti a gúngùn, ẹ̀rí kọ́ àní sọdí kọ́ ni. Sáàmì wa Yusufu sọdíkọ́ni. Ẹ̀rí sí ọ̀dà Sáàmì àti Yusufu ọ̀rẹ́ làwọn méjèèjì. Sáàmì yazuza, ẹ̀rí zu ya zu, ẹ̀rí nǹkan, ẹ̀rí ya zu, ẹ̀rí afa zai, ẹ̀rí nítorí kíni? Nítorí pé wáò gúngùn ní bẹ wájú rẹ̀. Ẹ̀rí voyelle tí ń bẹ wájú rẹ̀ ó ti di túláàsì ká ṣe kíni? Káfà. Á wá sọ pé yazuru, ẹ̀rí rà tó wà ń bí, ẹ̀rí pé kúkúrú ní bẹ lórí rẹ̀. A gbọ́dọ̀ wá sọ pé ìyá àbí ká sọ pé ìyá, irọ́ ìkàkúkà nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀ bá sọ pé ìyá, ìkàkúkà ni ìyá ló wà ń bẹ̀. Zú, ó sì gbọ́dọ̀ sọ pé ìyá zuru, ẹ̀rí ìyá zuru, ìkàkúkà ni, a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ìyá zuru kìí ṣe rú, ẹ̀rí a ní sọ pé ìyá zuru, rárá o, kò tó bẹ́ẹ̀. Ẹ̀rí nísìn yazuru akọ́ akọ́ ríbahu, ẹ̀rí akọ́ ríbahu wàyùsá yùsá ìdù jí ránàhù. Ẹ̀rí sáàmì nìyẹn o. Sáàmì yazuru akọ́ríbahu. Sáàmì ìmọ̀ ń bẹ àwọn tí wọ́n súnmọ́, máa ń bẹ̀ wọ́n wò, ziyara, ẹ̀rí visit. Ìmọ̀ ń bẹ àwọn tí wọ́n súnmọ́, akọ́ríbahu, àwọn tí wọ́n súnmọ́ tí wọ́n já wọn ara rẹ̀, ìmọ̀ ń bẹ̀ wọ́n wò. Wàyùsáìdù, ń sì máa ń ṣe ìrànlọ́wọ́, jìránàhù, fún àwọn alábàágbé rẹ̀. Jìránàhù wàyùsáìdù jìránàhù. Ẹ̀rí nísìn sáàmì nìyẹn, nǹkan dáadáa ní ṣe tó sì yẹ káàna máa ṣe. Ẹ̀rí Yusufu ńkọ́? Yusufu qara'a kìtà kìtà, ẹ̀rí qara'a qara'a. Ẹ ṣàkíyèsí o, ẹ rí i pé gbogbo ohun tó wà nínú gbólóhùn yìí, àwọn àmì kúkúrú ní bẹ́ẹ̀. Qara'a qara'a, ó wá ní sọ pé kọ́ qara'a kìtà kìtà gúgùn nìyẹn. Ẹ̀rí kìtàbàhù kìtàbàhù wa dha orí nísìnyí dhakara dhakara, ẹ̀rí dùrú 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 sàhù dùrú yógùn dùrú sàhù sàhù. Àwa ní sọ pé sa rárá, kò tó bẹ́ẹ̀. Ohun tí ò bá nídìí fífà a kì í fà. Èyí tó bá gba fífà á fà. Ọ̀nà tí sì máa ń gbà fi di fífà àti ṣàlàyé rẹ̀ mẹ́ta náà ni. Tó bá ti rọ́ kan bẹ̀, ìkan bẹ̀ rí du rú rú sàhù. Ẹ̀rí Yusufu qara'a kitabahu, ó ka tírà rẹ̀, wàdákàrà durusahu, ó sì ṣe ó tún ẹ̀kọ́ rẹ̀ ká. Ẹ̀rí ó tún ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́ tó kọ́, ó tún tún gbé yẹ̀wò, ó tún tún ká. Ẹ̀rí wàdákàrà durusahu, durusahu, àwọn ẹ̀kọ́ tó kọ́, ó ṣe kí ni? Dákàrà, ó tún tún gbé yẹ̀wò, ó tún tún kà dáadáa. Ẹ̀rí tá a bá kò lórí yẹn, Sáàmì, a tún padà sọ̀rọ̀ Sáàmì. Sáàmì yazuru yazuru Yusufa Fi maradihi, fi maradihi. Sáàmì, Sáàmì yazuru, ó ṣàbẹ̀wò. Àbẹ̀wò ta ni? Yusufa, ó ṣàbẹ̀wò Yusufa. Ẹ̀rí fi, ẹ̀rí nísìn, fi fífà ni, fi maradihi, maradihi, inú àárẹ̀ tó ṣe tani, tó ṣe Yusufu. Ẹ̀rí àárẹ̀ náà ni marad, àárẹ̀ ni Ọlọ́run kó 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 lára gbogbo wa. Ẹ̀rí marad. Yusufu, ká tó padà sọ́dọ̀ Yusufu. Yusufu bari'a, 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 bari'a. Ẹ̀rí fahamida, bari'a fahamida khaliqahu, khaliqahu. Ẹ̀rí khaliqahu. Yusufu ń tiẹ̀ bari'a, oríwòsàn. Lẹ́yìn ìgbà tó ríwòsàn, ẹ̀rí ìríwòsàn náà ní bari'a, ó lálàáfíà. Ẹ̀rí bari'a, oríwòsàn, lẹ́yìn ìwòsàn kọ́, fahamida, ó dúpẹ́. Ta ló dúpẹ́ fún? Khaliqahu, ó dúpẹ́ fún ọba tó dá, ọba tó dá tani, tó dá Yusufu. Ẹ̀rí khaliqahu. Ẹ̀bẹ́ẹ̀ bá rí wòsàn lẹ́yìn àárẹ̀ tó bá ṣèyàn, Ọlọ́run náà ni à ń dúpẹ́ fún. Ohun tá a rí mú bẹ́ẹ̀ ni pé a rí pé bàbá yìí inú ó to àwọn àmì tí a fi ń kànkan. Ẹ̀rí sìn, àwọn àmì tá a fi ń kànkan, ó to méjèèjì pọ̀ sínú ọ̀rọ̀ tí ń bẹ níwájú wa yìí. Tabako lórí Sami pẹ̀lú Yusuf ń pé a sọ̀kalẹ̀, a tún padà rí pé bákan náà ó tún mú àpèjúwe míì wá fún wa tí ìyẹn náà ó tún wúlò fún wa níbi nǹkan kíkà. Ó sọ̀rọ̀ nípa Aisha wa Khadijatu jaratani. Ẹ̀rí Aishatu wa Khadijatu, ẹ̀rí Aishatu, ẹ̀rí a ni o, kì í ṣe Aisha, Aisha kọ́, ẹ̀rí a ni Aisha, ẹ̀rí Aishatu wa Khadiji, ẹ̀rí ta fi ń fa di ohun tó fa dí kò ju pé yíyá tó wà níwájú dáàdì yìí lọ. Ẹ̀rí wa Khadijatu já já, ẹ̀rí já rọ tá já rọ tá ní. Ẹ̀rí àwọn méjèèjì Aisha àti Khadija alábàágbé náà ni àwọn méjèèjì, voisin làwọn méjèèjì, jarotani, alábàágbé náà ni wọ́n. Ẹ̀rí Aishatu, Aishatu tuti'u walidataha, tuti, ẹ̀rí tuti, tuti, à ń fa ni o, ẹ̀rí bá ṣe ń fa tú àfàwọn nígbà tá a débi tọ́ kí la ṣe tí nítorí yíyá tó wà ń bí voyelle gúngùn tó wà ń bí, ẹ̀rí nítorí àmì gúngùn tó wà ń bí tó tí ń àfà o, ẹ̀rí tó tí ń wá, ẹ̀rí wá àfà lidata ha, ẹ̀rí wá lidata ha, ẹ̀rí nísìnyí wá àbá, wá àbá, wá àbá ha, ẹ̀rí wá àbá ha, wàtòhá, wàtòhá, ẹ̀rí nǹkan wàtòhá fìdù, wàtòhá fìdù àlà àlà, ẹ̀rí àlà kútùbíhá, kútùbíhá. Aisha, Aisha tiẹ̀ tuti'u walidataha, ì máa ń tẹ̀lé ìyá rẹ̀, máa ń gbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu. Ẹ̀rí kọ́mọ kó gbọ́ràn sí ìyá lẹ́nu, ì máa ń gbọ́ràn sí ìyá rẹ̀ lẹ́nu. Ohun tí ìyá rẹ̀ bá sọ, wálídà náà ni ìyá lọ́dọ̀ àwọn Lárúbáwá tá a tún máa ń pè ní ummu. Ẹ̀rí nísìn tuti'u, ì máa ń tẹ̀lé àṣẹ ìyá rẹ̀. Bákan náà wá àbáha, bákan náà àṣẹ bàbá rẹ̀ ì máa ń tẹ̀lé. Wọ́tò hafiz, ìtumọ̀ ń ṣe àmójútó kíni?
Tuhafidha ala kutubiha, ètò máa ń ṣe àmójútó lórí àwọn tírà rẹ̀. Ọlọ́run kò ṣe wá bẹ́ẹ̀ láwọn ọmọ tó ṣe pé yóò máa gbọ́ràn fún ìyá, tí ó sì máa gbọ́ràn fún bàbá, yóò sì máa tọ́jú, yóò máa ṣàmójútó àwọn ìwé tí wọ́n bá rà fún un pé kó máa fi kẹ́kọ̀ọ́. Ìyẹn Aisha nìyẹn. Tá a bá wá sọ́dọ̀ Khadija, Khadija náà tó ha ẹ̀rí tó ha tó ha, a sọ pé tú ẹ̀rí ń sìn tú ha fi dò tú ha fi dò ẹ̀rí ala sọ̀lá ẹ̀rí sọ̀lá kì í ti sọ sọ̀lá ibi tá a fẹ́ fà náà ní la a fẹ́ fà sọ ẹ̀rí sọ lá ti ha ẹ̀rí ha a nídìí fífa rẹ̀, àmọ́ tí ìṣe fífà ń bí sọlá ti ha wàtàkù kú ẹ̀rí kú lò wàtàkù lò ẹ̀rí wàtàkù lò sàá sàádàtì sàádàtì ẹ̀rí sàádàtì fi díìní fi díìní ẹ̀rí ìlú lọ́nbẹ̀ yẹn gan o ẹ̀rí fi díìní wàtọ́ àti wàtọ́ àti kọ́ọ̀lìkì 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 ẹ̀rí nísìn kọ́ọ̀lìkì ẹ̀ ó ní kí ni Khadija ń sọ? Khadija ní Khadija tuhafidh ala salatiha. Khadija tiẹ̀ máa ń ṣàmójútó lórí ìrun rẹ̀ kíkí, kìí fi ìrun ṣeré o, kìí fi ìrun ráre ẹ̀rí, máa ń ṣàmójútó lórí ìrun rẹ̀, máa ń kírun déédéé. Watakulu, ìsì máa ń sọ pé sàádàtì oríire mi, èmi Khadija oríire mi ẹ̀rí, sàádàtì oríire mi, níbo lóríire wa? Ó ní fi díìnì, oríire mi ń bẹnu ẹ̀sìn mi ẹ̀rí, fi díìnì oríire mi inú ẹ̀sìn mi ló wà. Ìtún bẹnu kíni? Wa ta'ati khaliki, ń bẹnu títẹ̀lé ọba tó dá mi ẹ̀rí, oríire mi ń bẹnu ẹ̀sìn mi, ń sì ń bẹnu títẹ̀lé ọba tó dá mi. Ìyẹn jẹ́ máa ṣókí nípa ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe wá lọ nípa àwọn mọ́dù ẹ̀rí, kíka mọ́dù ó ṣe kúkúrú ni o, ìka fataha ni, ìka kasọ̀rọ̀ ni, ìka dọ́mà ni, ìyẹn a i u. Àbá fẹ́ ka mọ́dù tó ṣe pé òun ní gúngùn a i u, a rí i pé mẹ́tẹ̀ẹ̀ta la bá pàdé nínú àwọn ẹ̀kọ́ tí bàbá yìí fi parí ọ̀rọ̀ mọ́dù fún wa. Báyìí a kò lórí ìdánilẹ́kọ̀ọ́ tó jẹ mọ́mọ́dù, a tún bọ́ sínú àmì míì inú àwọn àmì tá a fi ń kankan náà ni. Àmì tá a fẹ́ bọ́ sórí rẹ̀ yìí, òun là ń pè ní asukun ẹ̀rí, òun là ń pè ní asukun. Sukun, kí là ń pè ní sukun? Sukun òun ni àmì kan rogodo tí a máa ń gbé sórí nǹkan ẹ̀rí, ó jọ zero ní zero kékeré ẹ̀rí, zero kékeré yóò wà lórí nǹkan báyìí. Zero yìí ó kéré gan ẹ̀rí, òun là ń pè ní sukun. Sukun, sukun yìí kíkọ rẹ̀ a máa bá a pàdé lórí àwọn aráàfin, òkè ni máa ń wà lórí àwọn aráàfin, ìyẹn sukun yìí. Ó lè wà lórí alif, ó lè wà lórí ba, ó lè wà lórí ta, kò sórí aráàfin tí ò lè gbé, ó lè wà lórí ya, ó lè wà lórí wáw àrínísìn. Ṣùgbọ́n àmì kan ni tó ṣe pé ó kéré ó pọ̀. Bàbá wo bí a bá lọ sí parí ẹ̀rí, ẹja lọ parí ẹ̀rí parí bí tẹ́ bá wo ìparí yìí, ẹ rí pé ìparí tí ń bẹ ń bí táà ní bẹ ń parí, táà ní bẹ ń parí, ṣùgbọ́n ohun tí ń bẹ lórí ẹ̀, ẹ wò kéta yìí ẹ̀rí, tẹ́ bá wo kéta ẹ rí pé ó yàtọ̀ púpọ̀ sáwọn nǹkan tá ń bá bọ̀ ẹ̀rí. Àmì eléyìí Ó yàtọ̀ sí a, ó sì yàtọ̀ sí i, ó yàtọ̀ sí u. Àmì tí ń bẹ lórí ta yìí, àmì kan rógódó báyìí ni a máa bá pàdé. Ọ̀nà méjì là ń gbà fi kọ́. Ẹ̀rí, ọ̀nà méjì là ń gbà fi kọ́. Tá a bá kọ́, á kọ́ tó ṣe pé yóò wà rógódó báyìí ni ó wà lórí nǹkan, àbí ká kọ́ tí wọ́n ó tì gbogbo ẹ̀, wọn ò ní ṣíbì kan bẹ̀, àbí kí wọ́n kọ́ kí wọ́n ṣí ẹnu ẹ̀ kalẹ̀, á rí pé ibì kan ṣí kalẹ̀. Ẹ̀rí, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì lọ́dọ̀ wa ni pé kíkà rẹ̀ òun ní pàtàkì ń bí ilé ni. Ọ̀nà wo là ń gbà fi ka sukun? Sukun tiẹ̀ òun là ń pè ní alaharf. Ẹ̀rí, alaharfu lẹ́dí la yumkin nutkuhu bí mufradihi, la yumkin nutkuhu bí mufradihi. Òun nìkan ò ṣe é kà. Àmì tó ṣe pé òun nìkan kò ṣe é kà. Ẹ̀rí, sukun haraka la yumkin nutkuha bí mufradiha, àmì kan ni tó ṣe pé òun fúnra ara rẹ̀ nìkan kò tó kà, kò lè ṣe kà. Kò dàbí a ńgbà tá a rí bá, tá a rí ta, a rí tha, a rí pé lẹ́ẹ̀kan náà ńgbà tá a rí fataha, a mọ̀ pé a ni. Ńgbà tá a rí kẹsọ̀rọ̀, a mọ̀ pé i ni. Ńgbà tá a rí dọ́mà, a mọ̀ pé u ni. Ńgbà tá a rí a gúngùn, a mọ̀ pé a ni. Ńgbà tá a rí a, tá a rí i kúkúrú, a mọ̀ pé i ni. I gúngùn, a ní i ni. U kúkúrú, u. U gúngùn, u. Ṣùgbọ́n níbí yìí sìn, tá a bá rí sukun, sukun kí láti pè? La yumkin anutku biha. Ẹ̀rí, kò ṣeé pè àyèbí mufradiha, ń pé òun nìkan fúnra ara rẹ̀ pé ká pè, kò ṣeé pè. Ó lè pè, kò ṣeé pè. Àti pé àwọn Lárúbáwá, àmì tó lè pè jù lọ́dọ̀ àwọn Lárúbáwá sukun ni. Ló fà á ẹ ní rí sukun níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí, nítorí pé òun nìkan ò lè ṣe pé bá a bá rí sukun, á wá nǹkan kan síwájú rẹ̀ tá a fi pè ní. Ọ̀dà, tá a bá lọ, tá a bá bẹ̀rẹ̀ nísìnyí pé ẹ mú ba àti a, yóò fún wa ní ba. Aka ba níbí, aka b níbí, aka bu níbí. Ẹ̀rí, aka bu ń bẹ̀. Ọ̀dà, tá a bá wá síbí, alif hamza a ní, bá ní pẹ̀lú sukun, sukun ní nbí. Ẹ̀rí, ba àti sukun ní. Ọ̀dà, ṣé ǹjẹ́ a lè pe sukun yìí nìkan fúnra rẹ̀ pẹ̀lú ba? Kò lè ṣe pé. Fala yumkin anutk bí sukun. Ẹ̀rí, a lè pe òun nìkan, anutk bihi ayé bí mufradihi, a lè pe òun nìkan fúnra rẹ̀, àyàfi ká ṣe kí ni? Yuntaq bima qabla, ehun tó bá síwájú rẹ̀, aráàfin tó bá síwájú rẹ̀, òun láfi pè. Ẹ̀rí, lápèjúwe, tí n bá fẹ́ ka sukun, òun ló wà ń bì ń lè ka sukun ní láì jẹ́ pé mo padà sídìí aráàfin tó síwájú sukun. Gbogbo ibi tá a bá ti wá bá sukun pàdé, a máa pe aráàfin tó bá síwájú rẹ̀ fi pè. Lápèjúwe bí nísìn, bá pẹ̀lú sukun ní, tí n bá pè, ń padà sórí a, ń sọ pé ab. Ẹ̀rí, ab ní sọ, òun nìkan ò lè ṣe é pè. Sukun nìkan kì í ṣe é pè. Ẹja mú dání bẹ́ẹ̀. Gbogbo bí tá a bá ti bá sukun pàdé, sukun nìkan kì í ṣe é pè, kì í ṣe é kà. Àràfi àmì tó bá síwájú rẹ̀ la fi máa ń kà. Gbogbo ìgbà la máa ń kígbe rẹ̀ fáwọn ọmọ ilé kéwú. Inú àwọn ìṣòro táwọn ọmọ máa ń rí ilé kéwú jù náà ní sukun. Ìṣòro àwọn ọmọ ilé kéwú tó pọ̀ jù náà ní sukun. Báfa ò bá wá ṣàkíyèsí púpọ̀, kó lo àsìkò tó tó pẹ̀ láwọn ọmọ lórí sukun, àwọn ọmọ ò máa dààmú púpọ̀ láti pe gbólóhùn tí sukun bá wà lórí rẹ̀. Ẹ̀rí, á jẹ́ kọ́mọ mọ̀ pé gbogbo ìgbà tóun bá bá sukun pàdé, òun ò lè ka sukun àyàfi kóun padà sórí àràfi tó ṣíwájú rẹ̀ àbí àmì tó ṣíwájú rẹ̀. Níbí yìí sìn láfi sọ pé ab. Ẹ̀rí, ab. Tí n bá mú tá, tí, tú, Kí ní ka eléyìí? Báwo ní ti ka eléyìí? Ẹ̀rí, a sọ pé at. Ẹ̀rí, at, nítorí pé tá tó wà ń bí tí sùkúnù wà lórí rẹ̀ yìí, a lè ka òun nìkan àfi ká tó padà sẹ́yìn. A sọ pé at. Ọ̀dà tá a bá sọ kalẹ̀, tha, fi, thu, af. Ẹ̀rí, a ka àwọn eléyìí bí mufradiha, tá a nídìí kankan fi ka tha. Ẹ̀rí, tha, àwo pé ká gbé nǹkan kan síwájú tha fi kà á, a pè òun nìkan fúnra rẹ̀. Tha, fi a pè, thu a pè, àmọ́ ń bí tha pẹ̀lú sukun a lè pè, a lè pè àfi ká tún padà sẹ́yìn pé aráàfin tó síwájú rẹ̀ la fi sọ pé af. Bákan náà tá a bá wá síbí ja, jí, ju. Ẹ̀rí, tí n bá wá sórí jíìmù eléyìí tí sùkúnù wà lórí rẹ̀, ń lè pè, ń lè kà á, àyàfi kí n tó padà sẹ́yìn náà. Àmì tó síwájú rẹ̀ ní fi kà á, ní sọ pé ash. Ẹ̀rí, ash. Bàbá sọ̀kalẹ̀ sórí ha, ha, hi, hu. Ọ̀dà ń bí nǹkan ha ní tí sùkúnù wà lórí rẹ̀ tí wọ́n fẹ́ kà, ń tún padà sẹ́yìn pé bá. Ẹ̀rí, ha, hi, hu, ah. Ẹ̀rí, a, in, un, a. Ẹ̀rí, a, ń lè ka á yìí pẹ̀lú sùkún lóhun nìkan láì jẹ́ pé mo padà sẹ́yìn. Ẹ̀rí, a, la, li, lu. Ẹ̀rí, al. Ẹ̀rí, al, lam tí sùkún wà lórí rẹ̀, àti ẹ̀mọ̀ ń bá yẹn pàdé tó pọ̀ rẹpẹtẹ. A rí lam pẹ̀lú sùkún. Ẹ̀rí, lam pẹ̀lú sùkún tá a pè fún wa pé lam kí ni? Ẹ́ lam kamariya, bàbá gbàgbé. Ẹ̀rí, lam kamariya, ẹ̀rí, tó ṣe pé sùkún wà lórí rẹ̀, a lè pè láì jẹ́ pé a padà sẹ́yìn. A wá sọ pé al. Ẹ̀rí sí al, ìjẹ́ pé ìyẹn pé tábà wo eléyìí, a sọ pé ab. Ẹ̀rí, ab, at, af, aj, ba, akh, a, al. Ẹ̀rí, al. Bá ṣe máa ka sùkún ni pẹ̀lú ìrọ̀rùn tí ó mú nira dání, kákà mú dání pé gbogbo ìgbà tí n bá ti bá sùkún pàdé, sùkún nìkan ń lè dáka láì jẹ́ pé mo padà sẹ́yìn. Àràfi tó síwájú rẹ̀, àmì tó síwájú rẹ̀ ní fi ka sùkún. Bá a bá tún lọ sí ìsàlẹ̀, tabako lórí eléyìí, ẹ̀rí, tabako lórí èyí, a rí pé a bọ́ sórí an. Ẹ̀rí, an. Ẹ̀rí, nun pẹ̀lú sùkún ni, nun àti sùkún mi ò lè pè láì jẹ́ pé mo padà sẹ́yìn, ń sọ pé an. Ẹ̀rí, hab. Ẹ̀rí, hab, qat, bas, sah. Gbogbo aráàfin tí ń bẹ ń parí ẹ̀, sùkún ní bẹ lórí rẹ̀, gbogbo ẹ̀ sùkún ni, ṣùgbọ́n lè kà láì jẹ́ pé mo padà sẹ́yìn. Sah. Ẹ̀rí, shil, sir, idh, idh, him. Ẹ̀rí, dhuk, should, should, ruj, fuz, kul. Ẹ̀rí, kul, rik, ish, sug, sug. Lẹ́yìn rẹ̀ tabawo, ẹ̀rí, kai, law, kai, law. Àwọn àrin méjì kan nìyẹn ni pé ǹgbà tá bá rí sùkún lórí yá, a bá rí sùkún lórí wáò, pípè rẹ̀ máa ń yàtọ̀ sí àwọn èyí tó kù. Sùkún kíní kan ní tá a máa valẹ̀, a máa ń gbé mi ni. Ẹ̀rí, al, hab. Ẹ̀rí, hab, cut, bas. Kò ní sàn kan, kò ní pípè kan yẹn. Sùkún kò ní sàn, kì í ṣe pé ó ní pípè kan. Kò dàbí a I, U. Dọ̀ a máa gbé mi ni, ọkàn la fi máa ń gbé mi. An, hab, kot, bas, sọ, sil, sir, id, id, ham, dhuk, chud, ruj, fuz, kul, rik, inch, sug. Mo wá ń sọ fún wa pé ṣùgbọ́n tí sukun bá wà lórí ya àbó wà lórí wáò níbí, pípè rẹ̀ tún máa ń yàtọ̀. Tó bá wà lórí ya, ìmọ̀ ń fún wa ní a. Tó bá wà lórí wáò, ìmọ̀ ń fún wa ní o. Ká ṣàkíyèsí o. Tó bá wà lórí wáò, ìmọ̀ ń fún wa ní o. Tó bá wà lórí ya, ìmọ̀ ń fún wa ní a. Ẹ̀rí, ìmọ̀ ń fún wa ní a. Èyẹn ló pọ̀. Ó tún lè mú nǹkan mi wá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa tá a ṣe ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lọ́wọ́, ẹja mú bẹ́ẹ̀ pé tá a bá rí i pé sukun ó dá wà lórí yá, tí ì ṣe pé wọ́n tún pa nǹkan míì pọ̀ mọ́ yá ni. Àwa à ń bọ̀ wá síbẹ̀ nítorí pé àwọn nǹkan tá à ń lò lọ́wọ́ nísìn kò ju àràfin méjì lọ, àràfin kan, àràfin méjì, àràfin kan, àràfin méjì. Táràfin bá ń di mẹ́ta, mẹ́rin pẹ̀lú sukun, ó tún lè change, ó tún lè change. Àmọ́ ẹjẹ́ á mú eléyìí dání náà pé tá a bá rí ní àràfin méjì tó wá ṣe pé yá ní ń bẹ pẹ̀lú rẹ̀, ń pé sukun ń bẹ lórí yá, yóò fún wa ní a. Tí sukun lápèjúwe bí nísìn, káf, ẹ̀rí, káf ní pẹ̀lú yá tó ní sukun lérí, kíláka káí láka, ẹ̀rí, káí láka, káí. Lámù ní pẹ̀lú sukun, láó láka, ẹ̀rí, láó òun láka ń bí. Àwa ní sọ pé lá, ẹ̀rí, a ní sọ lá, irọ́. Àbí ká wá bí ká sọ pé káì káì, irọ́, kìí ṣe káì káì, ẹ̀rí, e ló wà ń bí, o ló wà ń bí. Eléyìí ó jẹ́ àwọn nǹkan tí bàbá yìí fẹ́ kọ́ wa nínú tírà yìí. Bàbá kò lórí àwọn eléyìí, a rí i pé a tún bọ́ sórí àwọn àpèjúwe míì tí ó tó ràn wá lọ púpọ̀ láti ka sukun. Àwọn gbólóhùn tí ń bẹ níwájú wa yìí, a ti kó lórí àràfin méjì àbáràfin kan, ẹ̀rí, ìmọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀lú àràfin kan, àràfin méjì, kó tó di pé yóò wọnú àràfin mẹ́ta, àràfin mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ. La fi rí pé tírà yìí yóò ràn wá lọ́wọ́ tó pọ̀ láti lè gbọ́, láti lè mọ̀ nǹkan kà, ẹ̀rí, láti lè mọ̀ nǹkan kà, ẹ̀rí. Tá bá wo bí nísìn, á rí i pé àwọn gbólóhùn tí ń bẹ wájú wa, gbólóhùn ní àràfin mẹ́ta ni àbí jù bẹ́ẹ̀ lọ. Ṣí, ẹ̀rí, hamza ní tí sùkúnnù ń bẹ lórí rẹ̀. Mo ti rí shin pẹ̀lú kẹsìrọ̀ ṣí, lẹ́yìn ní hamza tí sùkúnnù ń bẹ lórí rẹ̀. Ọ̀dà mo fẹ́ ka hamza pẹ̀lú sùkúnnù ìbáwò ní ṣe ka? Ń padà sẹ́yìn ni o, ẹ̀rí, ń padà sẹ́yìn ni o. Mo àkútà ń sọ fúnra wa, à ń padà sẹ́yìn ni o. A lọ gbé látẹ̀yìn, aráàfin tó síwájú rẹ̀ láfìkà ni ó fi rọ̀ wá lọ́rùn, ẹ̀rí. Wọ́n ti jẹ́ ó tóbi dáadáa, ṣẹ́rí nísìn. Ìyẹn pé tí mo bá fẹ́ ka hamza pẹ̀lú sùkúnnù yìí, kí ni ṣe? Ń sọ pé ṣí, ṣí ta, ẹ̀rí, ṣí ta, ẹ̀rí, ṣí ta, ẹ̀ ṣí ta, ẹ̀rí. Ya tabako lórí ṣí ta, a bọ̀ sórí ya, ẹ̀rí, ya bitu, ya bitu, ha pẹ̀lú sukun, ha sukun, a padà sẹ́yìn, a mú ya láfíkà, ya bitu, ẹ̀rí. Na budu, àyìn pẹ̀lú sukun, a tún padà sẹ́yìn fi kà na budu, ẹ̀rí. Nífi tẹ́ bá wò nísìnyí, ẹ̀rí pé àmì pupa ni bàbá yìí fi kọ méjèèjì, tí fi ń sọ fún wa pé àwọn kan tó ń fi àmì pupa kọ yìí, méjèèjì yìí, a máa pa wọ́n pọ̀ fi ka ni, a lè dá ka lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn pé àyìn nísìn a lè dá ka fúnra rẹ̀ láì jẹ́ pé a fi núnù fi kún àyìn, ẹ̀rí. Tá a bá fi núnù, a bá pa núnù pọ̀ mọ́ àyìn, a lè rí ka, ẹ̀rí. Láàfin sọ pé ná, ẹ̀rí, sukun sì ní ká má retí pé kí ló fẹ́ fún wa nísàn, ẹ̀rí, kò sí nǹkan tí ó fún wa, neutre ni, Ẹ̀rí na, ẹ̀rí na budu, na budu, ó ti yàtọ̀ sí a i u. Òun tiẹ̀, ẹ̀rí bó ṣe wà, sukun náà ni. Ẹ̀rí ó ti yàtọ̀ sí a pẹ̀lú u àti i. Òun tiẹ̀ neutre ni, ṣùgbọ́n kò lè ṣe kà láì jẹ́ pé apára sẹ́yìn. A sọ pé na budu. Ẹ̀rí yagfiru, yagfiru, yagfiru. Tá bá sọ̀kalẹ̀, uqsimu. Ẹ̀rí uqsimu, uqsimu, taqsibu, yashrahu, ajdaru. Ẹ̀rí adhaku, nal'abu, an'ama, yasna'u. Ẹ̀rí ashrafu, ashrafu, naam, ashrafu, yudhiru, yudhiru, fa akhraja, fa akhraja. Mashallah, ó bó ṣe wà, bó ṣe clear dáadáa. Afẹ́ni tí ò fẹ́ ka nǹkan nìkan ló kù o. Ẹni tí ò fẹ́ ka nǹkan nìkan ló kù. Àmọ́ èyí tí Sunna TV ń ṣe fún wa yìí, wọ́n ti ṣe gbogbo àǹfààní tá a lè fi ka nǹkan, gbogbo náà ti ṣe fún wa. Wallahi, àfẹ́ni tí ò fẹ́ ṣe nìkan kò sì sí. Wọ́n ní ta ni ò fẹ́ wọ àlìjánà? Gbogbo apáta là ń fẹ́ wọ àlìjánà, illa man aba, àfẹ́ni bá kàn pé òun fẹ́ wọ nìkan, nítorí pé Ìsìláàmù ti la iṣẹ́ àlìjánà kalẹ̀ fún wa. Ẹ̀rí fa akhraja, fa akhraja, fa a, ẹ̀rí a tí mo bá sọ ọ̀dà ẹ̀ wò nísìn, ká ní mo fẹ́ pe ha yìí pẹ̀lú sukun nìkan, mo lè pe fa pẹ̀lú fún ara ẹ̀ nìkan tí ì níjì kankan, ń pe fa lè. Ẹ̀rí alifa hamza ni mo lè pe alifa hamza ń pè ní a. Àmọ́ tí mo bá wá sórí ha yìí, ń lè dáhùn nìkan pè láyé. Ẹ̀rí ń lè dáhùn nìkan pè, àyàfi kí n padà sórí aráàfin tó síwájú rẹ̀ ní wàá sọ pé fa akhraja, fa akhraja. Tá a bá kò ní fa akhraja, a bọ̀ sórí atma'un. Ẹ̀rí atma'un, atma'un. Àbá bá tún sọ̀kalẹ̀ kó lórí àwọn eléyìí, ẹ̀rí a bá sọ̀kalẹ̀ kó ń bí, a rí i pé ìdánilẹ́kọ̀ọ́ yìí kò dúró, bàbá yìí tún ń tẹ̀síwájú bákan náà, ó ń tẹ̀síwájú bákan náà. Ṣùgbọ́n ẹ̀kọ́ ni kó máa jẹ́ fún gbogbo wa láti lè mọ̀ pé ọ̀nà wo la máa gbà, ẹ̀rí ọ̀nà wo la máa gbà fi ka sukun, fi ka sukun. Tá bá kò lórí àwọn eléyìí, a rí i pé ó túbọ̀ sórí yasna'un, yuhyi, yulqi, arsil. Sukun bó ṣe wà ní, bó ṣe wà láàrin. Ẹ̀rí bẹ́ẹ̀ bá gbogbo àwọn eléyìí nísìn, a rí i pé àárín ní sukun wà. Ṣíta àárín ló wà, yahbitu àárín ní sukun wà, na'bud àárín ní sukun wà. Ẹ̀rí uqsimu ó wà láàrin ọ̀rọ̀ ni, taksibu ó wà láàrin ọ̀rọ̀ ni. A tún lè rí sukun níparí. Ẹ̀rí a lè rí sukun níparí, a máa lè rí sukun ní ìbẹ̀rẹ̀ láyé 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 àlérè inú èdè Lárúbáwá. Ìpè bá ṣe bá kẹsìrọ̀ i níbẹ̀rẹ̀ ń bí nísìn, ìpè ẹ̀rí gbólóhùn kan lẹ́rí sukun ló bẹ̀rẹ̀ rẹ̀ níbẹ̀rẹ̀ báyìí, ẹni tó bá rí kó gbé wá fún wa ní Sunna TV káwò. Ẹ̀rí tẹ́nìkan bá rí gbólóhùn kan tó ní sukun níbẹ̀rẹ̀, tó yẹ pé gbólóhùn ìsukun náà fi bẹ̀rẹ̀ rẹ̀, kó wá Sunna TV kó gbé wá fún wa, á fún lẹ́bùn tíra Nurul Bayan ẹ̀yọ̀kan. Ẹ̀rí á fún lẹ́bùn kíni? Tíra Nurul Bayan á fún lẹ́yọ̀kan. Tó bá rí gbólóhùn kan tó bẹ̀rẹ̀ pẹ̀lú kíni, ó bẹ̀rẹ̀ pẹ̀lú sukun inú Lárúbáwá, ẹni tó bá rí, tó bá bá pàdé, kó gbé wá fún wa, kó ṣe rìṣẹ́ṣẹ̀ ipò orí gbólóhùn kan ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú sukun. Tálìkìyàmọ́ fi dé tó já tó tálìkìyàmọ́ fi dé àní bá pàdé. Ẹ̀rí kò sí. Tá a bá wá rí, a rí pé wọn ò lè dáhùn nìkan kan láì jẹ́ pé wọ́n gbìn kankan síwájú rẹ̀. Ẹ̀rí ìyẹn pé sukun kì í wá níbẹ̀rẹ̀, á rí láàrin, á sì rí níparí. Ẹ̀rí àwọn ìparí ni nínú tírà bàbá yìí mọ́ àpèjúwe wa arsil, arsil.
Tẹ́ bá wo arsil nísìn, ẹ rí pé parí rẹ̀ sukun ni. Abusir, ìparí rẹ̀ sukun ni. Ẹ rí ìparí rẹ̀ sukun ni. Ó tó àmọ́ nǹkan mi wá: azahaba, arsala, faragta, zaamta, ẹ̀rí, yaqdi, yahdi, mathna, ahza, tabakhasu, tabakhalu. Gbogbo ẹ̀ sukun ni, gbogbo ẹ̀ sukun ni. Léyìí tó ṣe pé tá a bá tún tẹ̀síwájú, a bá tẹ̀síwájú fi kún, a tún máa ráwọn àpèjúwe tó pọ̀. Ẹ̀rí atkọ́nà, ẹ̀rí atkọ́nà, ẹ̀rí pé sukun kò wá ní bẹ̀rẹ̀ fúnra ara rẹ̀, wọ́n gbé tẹ̀lé àràfin kan ni, yóò sì máa tẹ̀lé àràfin ni. Tí ò bá tẹ̀lé àràfin, kò lè ṣe é kà, kò lè ṣe é pè, kò lè dáwà fúnra ara rẹ̀. Ibi iná yadkhulu, ẹ̀rí pé sukun ló wà ń bí, ṣùgbọ́n kò lè bọ́ sí bẹ̀rẹ̀, ó tẹ̀lé àràfin ni. Ẹ̀rí yadkhul, ẹ̀rí yuhyi wa yumit, yuhyi, ẹ̀rí yuhyi, ẹ̀rí alqa, alqa, alqa. Kí la fẹ́ mú bí? Mò ń fẹ́ ká yọ kíní kan jáde ń bí náà ní kíní náà ní àmì gúngùn kan ń bẹ ń bí. Kí làmì gúngùn ti ń bẹ ń bẹ? Gbogbo wa ká jọ wò ó. A rí i pé àmì gúngùn kan ń bẹ ń bẹ, iná àwọn àmì gúngùn tá a kọ́, a sì ṣàlàyé lórí rẹ̀ náà ni a ti ń bẹ ní parí. A ti sọ fúnra pé a máa wò parí, ó jọ yá, ṣùgbọ́n a ní pè ní yá. Nítorí kíni? Kí ló fà á tà fi lè pè ní yá? Nítorí pé kò sí ọmọ méjì nísàlẹ̀ rẹ̀. Ẹ̀rí, kò sí ọmọ méjì nísàlẹ̀ rẹ̀. Ẹ̀rí bó ṣe tóbi. Ẹ̀rí pé kò sí ọmọ méjì nísàlẹ̀ rẹ̀. Tọmọ bá wà nísàlẹ̀ rẹ̀ ni a pè ní yá. Àmọ́ ńgbà tí ò ti ní ọmọ nísàlẹ̀ rẹ̀, ó ti di á gúngùn, á long ni. Ẹ̀rí, ó ti di á gúngùn. Kó lè ṣe é fà fún wa, kó tún lè káfí lè mọ̀. Ẹni wọ́n tún fi àmì kan síwájú rẹ̀ láfi sọ pé al, al, kọ́, al, kọ́. Ẹ̀rí, mọ́ sọ pé alkọ́ o. Al kọ́. Àrínsìn tabako lórí yẹn ń gbà sọ̀kalẹ̀ mathna, mathna, mathna. Arísùkún bẹ̀ lórí tha, a sì rí agúgùn ní parí mathna. Ẹ̀rí, mathna wa thulatha wa ruba'. Ẹ̀rí, mathna. Absir, aha, ibi tá ń bọ̀ rí. Ẹ̀rí, absir, tẹ́ ẹ bá wò nísìn, sukun mélòó ló wà ń bẹ̀? A rí pé sukun eríṣi méjì ló wà ń bẹ̀. A rí sukun láàrin, a sì rí sukun níbo? Níparí. A máa ní rí lóhun nìkan ní ìbẹ̀rẹ̀. Ẹ̀rí, absir, absir, a máa ń dúró sórí sukun bẹ́ẹ̀, absir. Àwọn Lárúbáwá wọ́n ní sakin ńgbà tó bá rí pé tó ò tí ì mọ èdè Lárúbáwá dáadáa, ibo la ti lè pè, ibo la ti lè pè dọ́mà, ibo la ti lè pè kásọ́rà, ibo la ti lè pè fataha, wọ́n ní o fún ní sùkún níparí kó fúnra rẹ̀ lálàáfíà. Ẹ̀rí, ẹ̀rí, absir, absir, azhaba, azhaba, ẹ̀rí, azhaba, ẹ̀rí, arsala, arsala, faragta, faragga, ẹ̀rí, faragta. Àwa nítorí pé sukun ni, ẹ̀rí pé ó ti yàtọ̀ sí a, i, u. Ẹ̀rí, faragta, ẹ̀rí, fa idha faragta fansob. Ẹ̀rí, faragta, ẹ̀rí, kabdun, kabdun, ẹ̀rí, kabdu, aohana, aohana. Ń ta sọ lẹ́ẹ̀kan nìyẹn ìpè tá a bá bá sukun pàdé lórí wáò, àbá bá pàdé lórí yá, ẹ̀rí, sukun lórí wáò yóò máa fún wa ní o. Ẹ̀rí, ó ti yàtọ̀ sí àwọn èyí tá à ń bá bọ̀. Tó o bá ti lè rí sukun lórí wáò Yóò fún ẹ ní o. Ìyẹn pé táwa fẹ́ ka bí nísìn, ao la sọ, ao. Ẹ̀rí, àwa ní sọ pé a, ao ha na, ao ha na. Àwọn ká exceptionnel méjì tí ń bẹnu sukùn nìyẹn. Tó bá wà pẹ̀lú wáò àbó wà pẹ̀lú yá, tó bá wà pẹ̀lú wáò yóò jẹ́ o, tó bá wà pẹ̀lú yá yóò jẹ́ e. Ẹ̀rí méjì náà ni. Tá a bá kó mbẹ́ yá, ẹ̀rí yá di, yá di, yá di. Bàbá sọ̀kalẹ̀, kí ló wà mbẹ́? Yá, yá tuf, yá tuf. Ẹ̀rí hiziyu adgha ad ad, ẹ̀rí adghathu, adghathu ahlam, adghathu. Ẹ̀rí tabawa parí rẹ̀, tabkhalu, tabkhalu, tabkhalu. Àwọn àpèjúwe yìí ó pọ̀. A tún tẹ̀síwájú bákan náà, a tẹ̀síwájú nítorí pé ọ̀rọ̀ nípa sukun náà la fẹ́ fi parí ìdánilẹ́kọ̀ọ́ wa ti tèní. Àkíyèsí tá a fẹ́ pera wa sí ni pé ká gbà pé gbogbo ibi tí a bá ti rí sukun, a nídìí àràfi kan fi ka sukun. Ẹ̀rí, a nídìí àràfi kan fi ka sukun. Sukun nìkan kò ṣeé kà fúnra rẹ̀. Sukun ní kíkọ rẹ̀ méjì sí ni. Inú kí wọ́n kọ pẹ̀lú bí zero, kí wọ́n fẹ́ mí ẹ̀ kó wà rán ní zero, àbí kí wọ́n kọ kí wọ́n ṣí parí rẹ̀, kí wọ́n ṣí sílẹ̀. Ká máa ṣàkíyèsí púpọ̀ ní gbogbo ohun tí a bá ń kà. Abẹ́lọ́hún ọba tí ọlá rẹ̀ pọ̀ kó ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tá a wí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní láyé ń bí àti ní alkiyama. Jẹ́ a fi rí alukur'ani kà, jẹ́ a fi rí tírà Ọlọ́run ọba kà. Ramadan ní bọ̀ yìí, àsìkò kur'ani kíkà ni. Ẹ jẹ́ a gbìyànjú púpọ̀ gbogbo ohun tá a kọ́, ká rí i pé à ń lò pẹ̀lú tírà Ọlọ́run ọba, kí ládàá wa kó lè pọ̀. Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀ o. Kò ní í jù báyìí lọ nínú ètò tèní. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.